Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọ̀kan nù. Ẹlẹ́ẹ̀kejì, ọbẹ̀ kẹ́ ẹ mú wá sí lára Síkírù Àyìndé Barrister.
Radiyallahu ta'ala anhu rahimahullah rahmatan wasi'a.
Ìsájà àti dúnìyà ilayka.
Fajud biha ala nasi tura innaha tataqallabu.
Ó yẹ ká tara Barrister mú wá sí àwa àfáà. Bàbá ma ọ̀nà tá a ti mú wá sí lára wa, ká tara olórin mú wá sí.
Hayyakumullah.
Barrister ṣe nǹkan méjì, nǹkan méjì ó jẹ́ dáadáa, á fi sínú karama láyé.
Akramakumullah.
Ìwọ àfa àti dàbà ń bẹ lọ́wọ́ rẹ, wọ́n fi bẹ́ àwọn èèyàn. Ìwọ àfa tọ́ ọ bá ń lo dáwùlà lọ́wọ́, àfa ẹgbẹ́ rẹ ẹjọ́ kéwù ni wọ́n àbó sínú ọ̀rẹ́ lé kéwù. Ọlọ́run wá ní kí wọ́n ní ìgbà tí ń lọ lọ́wọ́ ayé ń pàfẹ́ wọ àfiwọ́n náà ni. Tọ́ ọ bá pàdé àfa ẹgbẹ́ rẹ tẹ́ ẹjọ́ lọ lé kéwù, àbí àfa ẹgbẹ́ rẹ tún sínú ọ̀rẹ́ lé kéwù, tó wọn wá ríru opportunity tiẹ̀, fà á wọnú ọlá rẹ.
Hayyakumullah.
Fà á wọnú ọlá rẹ.
Akramakumullah.
Ẹ pé wọlé sun àfà, pé wọlé wa. Wọ́n bá ti nú nǹkan táwọn èèyàn bá ń hélì rẹ̀, tó bá rí àfẹ́ ẹgbẹ́ rẹ̀ àbí ẹni tó jù ọ lọ níjà àfà, àwọn èèyàn wá ń hélì rẹ̀, wá ń gba yìí. Tó bá rí tí ń bọ̀ wá, ìwọ náà fún un níyì káyé ó lè dojú bò òun náà wípé ẹ báfa alágbájá ṣe tó yìí, ó sì tún lọlẹ̀ fún ẹni báyìí, á ajẹ́pẹ́ ni yìí náà tóbi. Ìdùnnú yẹn ju kó fẹ́ nìyẹn lówó lọ.
Ìsájà àti dúníyà ilayka fajud biha ala nasi tura innaha tataqallabu.
Ọ̀ kéwù ẹ lọ.
Falal judu yufniya iza hiya aqbalat falal bukhlu yubki.
Síkírù Àyìndé Barrister.
Rahimahullahu ta'ala.
Òun kan pè ní agbájẹlọlá ìfẹ́ wọn pè.
Hayyakumullah. Rahimahullah.
Gbogbo bí tí Barrister bá wà, Ọlọ́run mú ojúkun láì fi rẹ̀.
Amina.
Ọlọ́run mójúkun láì fi ẹ̀.
Amin.
Ọlọ́run mójúkun láì fi ẹ̀.
Amin ya Allah.
Ìbáwí ìrí Ọlọ́run, Ọlọ́run bá mú kúrò lójú ẹ̀.
Allahumma amin.
Ó ṣe àwọn nǹkan kan, wọ́n pe onílù rẹ̀, wọ́n invite onílù ẹ̀. Onílù rẹ̀ wọ́n wá invite ẹ̀. Wọ́n wá ń bi onílù wípé dáadáa wo lọ̀gá yín ṣe láyé nígbà tó ń bẹ láyé. Èmi sì ń wo báyìí gba àwọn interview rẹ̀, èmi ti mú ohun tí mo fẹ́ lò mẹ́. Ìwọ àfa, gbogbo nǹkan ló ti mọ mú wá sí. Gbogbo nǹkan láyé òun ló ti mọ mú wá sí.
Hayyakumullah.
Wọ́n ní àkọ́kọ́ tí Barrister ṣe láyé tó jẹ́ dáadáa tó ń rí, wọ́n làwọn lè ṣeré nbìkan, ó ń lù wí bẹ́ẹ̀. Ìròyìn méjèèjì yìí kò sí lára gbogbo tí ń jà àfa, òun ní bẹ́ẹ̀ lára Barrister òun. Ìwọ àfa tó ní Barrister wọ̀ náà, eré bàbá rẹ̀ dàrú, ìwọ ọlọ́kọ̀ wọ̀ náà.
Wàfí.
Farabalẹ̀ àfa, ìròyìn tí ń bẹ lára Barrister ṣe ń bẹ lára wà àfa.
Hayyakumullah.
Wọ́n ní Barrister wọ̀ náà. Bàdàlì kí á mọ̀ lè gbèjà tó ju sínú náà. Ọ padà bá wípé ìwọ gan lọ́ọ́ padà jóná ìwọ àfa. Ẹ̀kọ́ ń bẹ lára Barrister.
Allah.
Kò sẹ́ni tí ò ní ṣẹ̀ ọlọ́nà tó gbà ṣẹ̀ Ọlọ́run. Ọlọ́run ló sì mà bí ọba yá fi wọn àwọn ọlọ́mọ yìí wọn. Àmọ́ tó bá ṣe dáadáa ẹja wọ̀ sọ àwọn ò rí mi títí gbégún rí. Èmi ò rí rí. Òun lọ́kọ̀ fún wọn lọ́wọ́ lẹ́yìn lóhun lẹ́yìn eégún, ó sì lóhun ọ̀gbẹ́gún. Èmi ò rí rí. Èyí sì ní bí ó ti pààyàn rí. Lẹ́yìn kó ọgbà mùkádàmù, ó sì tó ń fi kéwú kọrin. Níwọ̀n bá tọ́lọ̀ ní ọmọ àríyìn wọn. Àmọ́ ìwà yìí onílù rẹ̀ gẹ́ lọ́sọ̀ọ́ lẹ́yìn ìgbà tó ti kú tán yẹn.
Allahu Akbar.
Ó ní wọ́n lọ ṣeré, ó láwọn lè ṣeré nbìkan. Ó nígbà táwọn débi táwọn ti ṣeré, wọ́n pa agbo Barrister ní lo dáwọ́lá gbà náà. Wọ́n wá pa agbo, agbo yìí kú bíbà. Èrò pọ̀. Ó ní lẹ́gbẹ̀ẹ́ ibi tí àwọn ti ń kọrin, àwọn olórin kan náà tún ń kọrin lẹ́gbẹ̀ẹ́ bẹ̀, kò jìnnà sọ́dọ̀ tàwọn. Wọ́n ń pè wọn lákòrédé, ó ti wínú wọn lákòrédé ni olórin ọ̀hún. Ọlọ́run àwa ní kó wọn ní ìràwọ̀ Barrister. Akóredé yìí ni wọ́n ń kọrin, ibi títí ń kọrin, Barrister ń kọ tiẹ̀, Àwọn èèyàn ńláńlá wọ́n ti wà ń bẹ̀. Àwọn olówó tí wọ́n máa tẹ̀lé Barrister lọ òde, àwọn kí wọ́n lòde o, àmọ́ wọ́n torí Barrister lọ.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ni, ẹ wá ń kọ lọ́wọ́ bí ṣe máa kọrin ẹ̀. Akóredé bẹ́ẹ̀ bí tiẹ̀. Ẹ́ńjìnì Akóredé yìí ń múra yọ bẹ́ẹ̀ orin, ẹ́ńjìnì ẹ̀ ọba bàjẹ́. Wọ́n wá sí fa, wọn ò rí ṣe. Wọ́n ṣe fa, wọn ò rí ṣe. Nígbà wọ́n ṣe tí wọn ò rí ṣe, ìró wa kan Barrister bí tóun ti ń kọrin lọ́wọ́ wípé Akóredé ti ń kọrin bẹ̀ ń pé kọ́dà láti fi wákàtí 2 kì í rí nǹkan kan ṣe, torí ẹ́ńjìnì rẹ̀ ó ti lana. Barrister ní kó lè pè Akóredé wa.
Allahu Akbar.
Nkọrin lọ́wọ́, ìwọ àfa ìjọ pàdé àfẹ́ ẹgbẹ́ rẹ lóde gan, so fún láyè tiẹ̀. Wọ́n ló ṣe gbogbo programu tán, ọwọ́ àgbà gbogbo owó tán lọ́wọ́ àwọn èèyàn. Ọwọ́ lẹ́yìn yàmá ntẹ̀ náà wọ́n tó, ó ti yẹ ntẹ̀ náà wọ́n náà tó, nkálukú ọmọ lọlé. Àfa mi sì jòkó lẹ̀ tóun náà wí bí ọ̀rọ̀ kan, tóun náà gbà tọrọ kọ́ bọ̀ sáko. Barrister wa ní ẹ pé Kóredé wa, Kóredé wa dé. Ọwọ́ ni wọ́n lé ń jìnnà rẹ̀ òṣìṣẹ́ ó ní bẹ́ẹ̀ ni. Ó ní gbogbo àwọn èèyàn rẹ̀ lè kó gbogbo wọn wáyà yìí.
Allah.
Ọlọ́mọsá kẹ́ Barrister.
Àmín ya Allah.
Ó ní kó gbogbo àwọn èèyàn rẹ̀ wá, kó wọn wáyà yìí. Àwọn èèyàn rẹ̀ Akóredé wọn ni wọ́n máa bọ̀ wá sí agbo Barrister. Wọ́n wá dàgbọ́ Barrister. Barrister wa bọ́lẹ̀ fún lérí stage. Wọ́n wá ní gba máìkì yìí, àwọn èèyàn rẹ̀ kọ́ bó ti fẹ́ kọ́kọ́ tẹ́ wọn lọ́rùn. Gbogbo ẹ̀yin tẹ́ torí tèmi wá, ẹ̀ náwó fún.
Allah.
Olùsí àfa òṣèlú ẹ̀rí.
Yàtí dunya ilayka fajudi biha.
Barrister ní kí wọ́n máa náwó fún Kóredé, wọ́n á bẹ̀rẹ̀ sí náwó fún.
Ala nasi tura innaha tataqallabu.
Wàlálí júùdù.
Yufniha idha hiya aqbalat.
Wàlálí búkúlù.
Wala al-bukhlu yubkiha idha hiya tadhhabu.
Apẹ̀rẹ̀ kanu.
Hayyakumullah.
Lára Síkírù Àyìndé Barrister.
Rahimahullahu ta'ala.
Ó pe olórin ẹgbẹ́ rẹ̀ wọnú ọlá rẹ̀. Òun ní lùgbà lọ́wọ́, ó wá pe olórin ẹgbẹ́ kó wọn náà máa bọ̀ wá.
Allahu akbar.
Ẹlẹ́ẹ̀kejì, Síkírù Àyìndé Barrister.
Rahimahullahu rahmatan wasi'a.
Àpẹẹrẹ ẹlẹ́ẹ̀kejì lára rẹ̀, Wàsíù Àyìndé tọ́wá lámìlaka lónìí tó di nǹkan lónìí, ọmọ Barrister ni. Barrister lọ sọ dé yẹn, gbogbo bó ti dà lónìí kọ́ sẹ́yìn Barrister. Òun náà sì tó bẹ́ẹ̀ kọ́ sọ wípé ogun tó òun dà Barrister máa ń parẹ́. A gbàrí ni Ọlọ́run fi ṣe gàrí tíra rẹ̀. Ó wá di ọjọ́ kan tí ọlá bá dé bá ọmọ tí ń bẹ lábẹ́ èèyàn, ìjọ tó ọlá bá dé báwọn náà, ìmọ̀ sábà àkọ́kọ́ ìsọ̀kalẹ̀ sára ẹni ọlá yóò mú ẹni ọlá bá sọ̀kalẹ̀ sára rẹ̀, torí ọlá ẹ́ńjìnì kan tó lágbára. Ara tó bá ti wù àfa yọkọ̀ dààmú ara náà, yóò wà ní kò sẹ́nìkan tó wù mọ́.
La ilaha illallah.
Yóò ríra rẹ̀ kọ́dà bó ṣe ìmọ̀ lọ́lọ́mù bá ní kó sọ̀kalẹ̀ sára yẹn, ìmọ̀ yẹn lágbára, ara tó wọ̀ wọn ò tó nǹkan yọkọ̀ rí rẹ̀ náà, bó sì sowó náà ní bẹ́ẹ̀, bó ṣe yìí náà ní bẹ́ẹ̀. Nígbà tí kìnìún yìí sọ̀kalẹ̀ sára Wàsíù Àyìndé, òun náà dìde, ó ṣe gẹ́gẹ́ bí ìtì máa ṣe lára ẹni tí Ọlọ́run bá ní kí nǹkan dára ẹ̀. Ọ̀ ni wípé Wàsíù Àyìndé pẹ̀lú Barrister, aáwọ̀ wa ń bẹ láàrin wọn. Elégbèrè ẹ̀ onílù ní sọ bẹ́ẹ̀ o, onílù ní sọ bẹ́ẹ̀ o. Ó ní aáwọ̀ wa ń bẹ láàrin Barrister àti Wàsíù Àyìndé. Wàsíù Àyìndé ń bẹ̀rẹ̀ sí í ṣe kọ́ńkínná sọ́gẹ̀ẹ́ bí tí máa rí nǹkan àwọn sẹ̀sẹ̀ ń dára tiẹ̀ náà, kò sẹ́ni tí e ṣe bẹ́ẹ̀ fún.
Allahu akbar.
Kọ́dà ń bẹ láàrin àfa àtọ́mọ kéwú náà. Ọwọ́ adi pé wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn ṣe bẹ́ẹ̀. Ọwọ́ adùn Barrister ńjọ kan. Bàrí wa wò pé òun fẹ́ finish yẹ.
La ilaha illallah.
Bàrí sì ní Ọlọ́run ọ̀sẹ̀ lálásọ̀sẹ̀. Ibi tí àwọn àyẹ̀wò bá ìrìn àjò ayé dé, bí wọ́n bá ṣépèlé yẹn lẹ́ẹ̀kan ṣoṣo, kóńtọ̀ wọn tó rí èpè ń wẹ̀ dànù, yọ wẹ ìwẹ̀ odò ní ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún àbẹ́ ẹ̀mẹ́ẹ̀ẹ́dínlógún ní èpè ẹyọ kan.
Hayatakum.
Bàrí wa wọ studio láwọn lọ studio. Ó ní Bàrí wa bẹ̀rẹ̀ sí ní fínísì Wàsíù Àyìndé. Tíráàkì táwọn ṣe ń jọ náà, Wàsíù Àyìndé ló lálàsí. Tí tíráàkì yìí bá jáde, ayé Wàsíù Àyìndé bàjẹ́ tí yóò tún jẹ́ nǹkan kan mọ́ láyé tí èkú.
La ilaha illallah.
Elégbè oníbàdísà ti parí gbogbo ẹ̀. Onígbọ̀ parí ẹ̀, ọlọ́gá àwọn èsì múwe lọ́wọ́, gbogbo táwọn ọba kọkùnrin sọ fáwọn ń débẹ̀ ní kíní wọn máa yọ máa wá, àwọn wá lọlé. Ọwọ́ di ọjọ́ kejì, wọ́n wá padà dé studio padà. Nígbà wọn dé studio, Bàrí wọn ní èyí tá a kọ lánàá, ẹ pílè rẹ̀ kakọ́ gbọ́ná ká tó kọ omi. Wọ́n wá pílè rẹ̀ gbogbo ibi tó ti lálàsí Wàsíù Àyìndé, ó ti finish ẹ̀. Bàrí wá gbọ́ gbogbo ẹ̀, ó wá dérí kodò. Ó kí mo sì Ọlọ́run.
Allah.
Nígbà tó dérí kodò, Barrister omi wá bọ́ lójú ẹ̀, olómi bọ́ lójú Bàrí. Nígbà omi bọ́ lójú Barrister, Bàrí wá ní gbogbo ntí mo kọ̀ ọ̀hún ẹ̀ parẹ́.
Allahu akbar.
Ẹ má fi síbẹ̀, ẹ pa gbogbo ẹ̀ rẹ, akọrin mi. Ọ̀kẹ́ wa bá wọn pé aláyí wàhálà tẹ̀sí lánàá pọ̀, àyè ṣe dátún wa parẹ́ dátún ṣe ń gba. Barrister ní bẹ́ẹ̀ ni. Ó ní mo rántí wípé èmi ní ń lò ní lọ́wọ́ ni.
Allahu akbar.
Tí n bá wá fi òní ba tiẹ̀ jẹ́, tí n bá lọ tán, òun náà ni wọ́n máa gbó kọ́ mi jáde.
إذا جاءت الدنيا إليك فجوني بها على الناس ترى إنها تتقلب.
Ìwọ àfa tó ọ̀fẹ́ kọ́ ọmọ kéwù rẹ̀ ọ̀dà àfa, ọ̀fẹ́ ọ̀dà àfa, àmọ́ ọ̀fẹ́ kó kọ́ rẹ̀ ọ̀ hàn. Ìwọ náà ló ní padà hàn mọ́, ọ̀ padà parẹ́, torí tí wọ́n bá lọ tán, ọ̀ parẹ́ nù.
فلا الجود يفنيها.
Farabalẹ̀ àfa, Sheikh Adamu lọ tán.
رضي الله تعالى عنه.
Àwọn tí òjò wọn parí, àwọn làwọn sẹ́wù sásìlì, làwọn afa sàlátì ní sẹ́wù sùkúlóòlù.
رحمهم الله.
Òun ni gbogbo wọn. Nígbà táwọn yẹn wọ́n tún lọ tán, ó tún ká àwọn sẹ́wù mẹsìkìrì, ó ká àwọn sẹ́wù gàmáwí.
أدام الله حياته.
Ṣé tọ́ra sáàdì báwọn àwọn yẹn wọn tí wọ́n jẹ́ ọmọ kéwù, wọ́n jẹ́ alibarara.
حياكم الله.
Àwọn yẹn wọn ni ò jẹ́ kí sí Adamu ọ̀parẹ́, torí pé Sheikh Adamu náà pa wọn rẹ́ ní àná. Ó kọ sí Adamu náà, wọ́n ń gbé kiri sí.
Alhamdulillah.
Kódé yìí tó bá lóun ya wèrè nínú wọn, wọ́n sá pé ọmọ sí Adamu náà sáà ṣé mẹ́ríkàsì náà ló sá ti kéwú. So búlù wọn ò ṣe bọ́ mọ́. Ọ̀kan nígbà náà ẹ̀ òun bọ́ búlù mẹ́ríkàsì lẹ̀, à búlù wọn lọ bọ́lẹ̀, o ti bọ́ búlù lẹ̀ tẹ́lẹ̀. Ìgbà tó ń kéwú lọ́wọ́lọ́wọ́ bá ti bọ́ búlù kalẹ̀ pé o kì í mọ́, yọ́ọ́ máa hàn nínú ayé rẹ wípé àmì Sheikh Adamu ti ń bẹ lára rẹ. Ìwọ ló yẹ lé bú ọmọ kéwú. Ẹ wò Barrister ṣe ṣe fún Wasiu Ayinde, àáfàá mélòó ló lè ṣerú ẹ̀ mọ́ tọ́mọ kéwú rẹ̀ ọ̀sẹ̀ tí ò ní jájà àìwẹ̀ yìí?
Allahu akbar.
Ìyẹn ò ń jẹ́ tàwọn àáfàá amú látara olórin kí àwa àáfàá ò lè mú wá síbẹ̀.
Hayyakum Allah.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.